بسم الله الرحمن الرحيم، والصلاة والسلام على المبعوث رحمة للعالمين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين. ربنا آتنا الحكمة وفصح الخطاب، ومن أوتي الحكمة فقد أوتي خيرا كثيرا. أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته. Adá ọpẹ́ fún Allahu subhanahu wa ta'ala, atọrọ ìkẹ́ àtìgẹ̀ fún aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run bá tọ́lá rẹ̀ kó máa bá níbi ní àtàwọn ará ilé rẹ̀ àtàwọn sọ̀hábà rẹ̀ àtàwọn gbọ́n àtàwọn bá tọ ìlànà rẹ̀ títí di jọ́ǹgbọ̀dà àdìkìyà ọ̀ma. Òní jẹ́ ìjọ kẹta nínú oṣù Zulqa'da ọdún 1441, tí ó ṣe déédéé ìjọ kẹrìnléní ogún nínú oṣù kẹfà ọdún 2020. Nínú àánú Ọlọ́run ọba, abẹ̀rẹ̀ tíra ní àná, At-Taqwa wa Atharuha wa Awsaful Muttaqin wa Jaza'uhum. Tíra tí ń ṣàlàyé nípa ntí à ń pè ní at-taqwa, ìpayà, ìbẹ̀rù Ọlọ́run, wa atharuha, àti ìlápa rẹ̀, ìlápa tàbí erípa ìbẹ̀rù Ọlọ́run, erípa ẹ̀, àti awsaful muttaqin, àwọn ìròyìn tá a máa fi ń ròyìn àwọn olùbẹ̀rù Ọlọ́run, àwọn àròyìn, àwọn qualities tá a máa fi ń qualify wọn, tá a tó yẹ tá a bùkátà kárí lára wọn, àti ẹ̀san tí Ọlọ́run bá ṣètò kalẹ̀ fún àwọn olùbẹ̀rù Ọlọ́run bá. Eléyìí nìkan tí a fẹ́ máa gbéyẹ̀wò tá a sì máa rọ́ kiri ká rẹ̀ nínú tírà yìí. So a ṣàlàyé fún wa lánàá nípa àfáà tí ó kọ tírà yìí, Abi Muhammad Rabi' bin Hadi Umair al-Madkhali, hafidhahullah wa rahimahullah. Kọ́lọ́n kó bá wa sọ àfáà, kó bá wa sí ìkẹrẹ fún. A sọ̀rọ̀ níwọ̀nba ṣókí lánàá nípa fìtínà àti àwọn ohun ìrújú tí àwọn apá kan àwọn shabab, àbí kí n sọ pé táwọn apá kan àwọn mùsùlùmí tí wọ́n ń gbé wọlé nípa al-amari afai. Gbogbo ẹni tí wọ́n bá ti ń tẹ̀lé Quran, hadith ala fahmi manhaji salafi al-umma, wọ́n máa pè ní madakhila, pé àwọn tí ń tẹ̀lé Rabi ni madakhila ni wọ́n, ọmọ ila dhalik. Àwa jẹ́ ká mọ̀ pé gbogbo àwọn nǹkan báyìí, a bùkátà gbogbo nǹkan báyìí kò bójúmu tó. Ẹni tó ń tẹ̀lé Quran, tó ń tẹ̀lé hadith Ànábì Muhammad lórí ìlànà àwọn ẹni ìṣáájú, ọba tó di ìtàn pè ní madakhila, pé ẹni tí ń tẹ̀lé Rabi' bin Hadi al-Madkhali, tó sì já sí pé in tí wọ́n fi ń tì fún wọn yẹn, wàláì kò sí déédéé ara wọn, kò sí déédéé ara wọn. Ẹni tí ń tẹ̀lé Qur'an, hadith lórí fahmi salaf al-umma, ẹ̀ wá ń pè madakhila, sọ wá jọra wọn? Wàláì kò jọra wọn. Àà Rabi' àáfàá ni inú àwọn olùmọ̀, ó máa ń ṣe déédéé, ó sì máa ń ṣe mistake. A ó tẹ̀lé tó bá ṣe déédéé ní ọ̀rọ̀ rẹ̀, a ó dẹ̀ máa filẹ̀ lẹ̀ ní tó bá ṣe kíni, ní tó bá kù díẹ̀ kàtó ní ọ̀rọ̀ rẹ̀, á filẹ̀ lẹ̀, torí pé ìjọ́mọ̀nìyàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ní tó bá ṣe déédéé tó bá ọ̀rọ̀ lọ́ọ̀bá tó bọ̀rọ̀ Ànábì Muhammad lórí àgbọ̀n sàhábà, á gbà mú ọ̀rọ̀ rẹ̀. Tó bá ṣe tó kù díẹ̀ kàtó, á ṣe kíni, á filẹ̀ lẹ̀. Kẹ́tọ́ wa máa pe irú àwọn báwọn ní màdákìlà, ẹ̀rí pé ní tí wọ́n fi ń tì fún ẹ̀yẹ ṣe tiwọn kò dàbí àwọn Tìjàníyà ní ìsìlápèjúwe.
Àbáwọn Kàdìríyà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́nà àwọn ìyà tó já sí pé àwọn ń tẹ̀lé mọ́ àfísù ìjọ yẹn ni, ẹni tó ṣèpẹ̀lẹ̀ ìjọ yẹn ni wọ́n ń tẹ̀lé tiwọn. Wọn ò dẹ̀ lé ever rí mistake yẹn bá lọ́dọ̀ tiwọn, kì í ṣe mistake. Irú àwọn bá lè pè ní Tìjàníyà, torí pé àwọn ń tẹ̀lé Ahmad Tijani. Lọ́dọ̀ tiwọn, Ahmad Tijani màásù bí ànábì ní tí ò lè ṣe mistake. Abdulkadir Jilani bí ànábì ní tí ò lè ṣe mistake lọ́dọ̀ tiwọn. Tẹ́ bá pè wọ́n, tẹ́ bá pa àwọn báwọn, á ní yes, ó ṣe déédéé, ó ṣe déédéé rẹ̀. Àmọ́ kama pé àwọn tí ń tẹ̀lé Quran hadith lórí àgbọn sọ̀hábà yìí pé madakhila, nígbà pé ń sọ fún wa yìí pé ntí Rabi bin Hadi bá ti sọ báyìí ńlá bẹ́ẹ̀ gé kí o dẹ̀ lè ṣe mistake. Alálùkù àṣẹ eléyìí ò sínú manhaj sàlàfíà, wàláhì kò sínú manhaj sàlàfíà. Ẹ jẹ́ ká tún ìrònú ẹja tún ṣe, kò bá mu tó, kò bá mu tó. Táwọn kan bá tẹ̀ wá mú bẹ́ẹ̀, á sọ pé gaskiya wọ́n ṣe mistake. Eléyìí náà ń pè ní at-taqalidul a'ma, ìmọ̀ tẹ̀lé ẹ̀ bí afọ́jú. Ntí sẹ́rí àti kọ́dí sẹ́rí àkọ́dí wa níbi ìmọ̀ tẹ̀lé ẹ̀ bí afọ́jú, sẹ́rí ò farama, kò farama. Kọ́lọ́n kó sànù wa, kọ́lọ́n kó fi ọ̀rọ̀ kó fi àjùbá yìí lọ. Àwa ò máa tẹ̀lé Sheikh Rabi bí afọ́jú, à ń tẹ̀lé tó bá ṣe déédéé ní ọ̀rọ̀ rẹ̀, adẹ́yìn fi ilẹ̀ fún tó bá ntí ò bá ṣe déédéé, ibi tí mistake bá wà á fi lẹ̀lẹ̀ fún. Àmọ́ fífi ọ̀rọ̀ rẹ̀ lẹ̀, èyí ò ní kò túmọ̀ sí pé àfa ò wá jẹ́ ní ẹni yìí, kò jẹ́ ní àpọ́nlé lọ́dọ̀ wa máa wò rárá o. Ká fi ọ̀rọ̀ èèyàn lẹ̀ nísìn, àwọn madahibul arba'a, ara àwọn malikiya, ara àwọn shafi'iya, hanbaliya, hanafiya àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Naam, arínú àwọn olùmọ̀ tó jẹ́ pé ń bẹ́ẹ̀ nú àwọn olùmọ̀ tó pé hanbaliya ni wọ́n, bírò àwọn Sheikh Uthaymin, bírò àwọn Sheikh Bin Baz àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, hanbaliya ni wọ́n, wọ́n tẹ̀lé mazhaba Imam Ahmad ni. Naam, irú àwọn Ibn Hajar al-Asqalani, tí n bá gbàgbé, àwọn tẹ̀lé mazhaba Shafi'iyya ni, àti bírò àwọn Imam Nawawi, àwọn tẹ̀lé Shafi'iyya ni. Naam, kò sí lè fi kéèyàn ní mazhaba tí ń tẹ̀lé, àmọ́ ó wá ní mú mazhaba yẹn ní mú ipò gangan ní déédéé 100% ní déédéé, kò sí mistake kan bẹ́ẹ̀. Àyẹn ṣe mistake láàrin yẹn, ọ̀rọ̀ yẹn kù díẹ̀ káàtó. Àà wàá lo ohun tó ṣe déédéé ń bẹ́, wàá dẹ̀ fi ohun tó kù díẹ̀ káàtó wàá filẹ̀ rẹ̀. Bára mọ́ ìṣerí nìyẹn. Èyàn lè jẹ́ màlìkíyà kí hújà sí wà lọ́dọ̀ ṣàfíyà ó nítorí pé mo jẹ́ màlìkíyà o, kò sí tó kàn mí o, tí màlìkíyà ti sọ náà mò ń tẹ̀lé lọ, kò sí tó kàn mí pẹ̀lú ṣàfíyà. Tó ti jẹ́ pé òdodo wà lọ́dọ̀ ṣàfíyà, gba òdodo tó wà lọ́dọ̀ ẹ̀ kó fi ṣiṣẹ́. Ah, ìwọ jẹ́ ṣàfíyà, ó dẹ̀ rí pé ah, òdodo wà lọ́dọ̀ lórí mas'ala yìí o, gaskiya mazhaba hanafiya ìlú ṣe déédéé, mazhaba ṣàfíyà kò fi bẹ́ẹ̀ ṣe déédéé tó. O nítorí pé wá jẹ́ ṣàfíyà kó wá dùn pé àníṣe kò sí tó kàn mí fa, ṣàfíyà ni mí. Tọ́ eléyìí ni àwọn olùmọ̀ ń pè ní àwọn afẹ́ni usulul fiqh ń pè ní at-taqalidul a'ma, ká máa tẹ̀lé ẹ̀ bí afọ́jú. Tọ́ ṣẹ̀ríà ò farama, ṣẹ̀ríà ò farama. Àwọn olùmọ̀ kọ ilé ẹ̀rọ ní kíni, kul hadhihi sabili ad'u ila Allahi ala basira, ala basira ana wa man ittaba'ani. Ọlọ́ni sọ fún wọn, hadhihi sabili, eléyìí ni ojú ọ̀nà mi, mò ń pèpè sí tọ́lọ́n, ad'u ila Allah, mò ń pèpè sí ìtẹ̀lé tọ́lọ́n, ala basiratin, lórí ìmọ̀ ni, kìí ṣe pé nǹkan máa tẹ̀lé yẹn bí afọ́jú. So gbólóhùn tí wọ́n fi ń tì fún gbogbo ẹni tí bá ti ń jẹ́ sẹ̀lẹ̀fíà, ìgbà àmọ̀dáhìlá ni wọ́n á ìgbà ni ọmọ ìlà zalik. Tó gbogbo àwọn gbólóhùn yìí ó kù díẹ̀ káàtó. Àwọn ò tẹ̀lé Sheikh Rabi bí afọ́jú, à ń tẹ̀lé tó ṣe déédéé ní ọ̀rọ̀ rẹ̀ ni, á dẹ̀ ń filẹ̀ fún un tó kù díẹ̀ káàtó ní ọ̀rọ̀ rẹ̀. Èyí ò wá túmọ̀ sí pé bóyá ó ti wá dẹni yẹpẹrẹ, àbó ti dẹni ẹni kíló kọ̀rẹ́ àà ẹni àpọ́nlé ni, ẹni yìí ni, ẹni tó ní daraja lọ́dọ̀ wa ni. Kì Wá sùn nìkan, gbogbo àwọn àfa bá ṣe mú wọn nìyẹn. Gbogbo àwọn àfa yányán àmú wọn ní mọ̀ pé gbogbo wọn olùgbìyànjú ni wọn, wọ́n dẹ̀ ẹni tó ṣe déédéé àbọ̀rọ̀ rẹ̀, tí bá ṣe mistake àfọ̀rọ̀ rẹ̀ lẹ̀. Ìfọ̀rọ̀ Imam Maliki lẹ́nu ṣe kò túmọ̀ sí pé bóyá Imam Maliki di wá dẹni yẹpẹrẹ. Ìfọ̀rọ̀ Imam Shafi lẹ̀ látàrí pé bóyá mas'ala tí wọ́n sọ̀rọ̀ ń parẹ́, wújà tí òkun tó ti Ṣàfíà ti Hànàfíà lókun, àgbà ti Hànàfíà máa tẹ̀lé. À ń wo ibo lẹ̀ rí wà là ń tẹ̀lé. So ẹja try, ẹja gbìyànjú àti change gbólóhùn tá à ń lò yẹn, madakhila no, gbólóhùn yẹn ò ṣe déédéé, kò bára kò bá wa láàmú, kò ṣe déédéé pẹ̀lú wa. Naam, àbáwọn tó máa sọ pé wàhábíyà wàhábíyà àwọn wàhábíyà wa ọmọ ilà záàlì, àwọn kì í sípa tẹ̀lé Muhammadu bin Abdul Wahhab afọ́jú, à ń tẹ̀lé tó ṣe déédéé ní ọ̀rọ̀ rẹ̀, adé ń fi tó kù díẹ̀ kàtó lọ́rọ̀ à ń filẹ̀ fún ìfi ọ̀rọ̀ rẹ̀ lè wá túmọ̀ sí pé bí ó ti dẹni yẹpẹrẹ, ẹni yìí ni ẹni àpọ́nlé ni, ẹni tó ní dẹ́rẹ́jà wájú wa ni, àfa ńlá ni, ẹni yìí ni ẹni àpọ́nlé ló jẹ́ wájú wa. Ọ̀tọ̀ ní ká fọ̀rọ̀ yẹn lẹ́yìn torí pé kò sí déédéé sọ̀rọ̀ lọ́ba, ọ̀tọ̀ ní pé tó wá dẹ́ni yẹpẹrẹ náà. Tọ́lọ́ba ní ká gbólé yé, kò ní sí pé bóyá a máa fọkọ tí èsì tó pè yẹn a máa fi tì fún yàn. Àtúntò pé káwé bóyá torí pé àgbàtà fáànà ó ti tán, àwọn màdáfì ìlànà àti gbọ́dọ̀ pé a Sheikh Rabi ìmọ̀ kéfìrí èèyàn, pé Sheikh Rabi ìmọ̀ kéfìrí èèyàn, máa ń bàdá àwọn èèyàn kan bàdá anybody. Alhamdulilayi, ó kọ tíra, ẹ wá gbé àwọn tíra rẹ̀ tó kọ. Níbo ni ó ti wá mẹ́ńṣàn okọ̀ àfáà kan tó sọ pé àfáà lágbájá kèfèrí ni? Naam, àbí àáfàá lágbájá nbídíà ni? Níbo ló ti mẹ́ńṣàn rẹ̀ inú àwọn tíra rẹ̀? Alhamdulilayi, kò kọ tíra tẹ́lẹ̀ dàmà, a máa ń gbé ìdájọ́, a máa ń gbé ìdájọ́ lórí èèyàn ìmá látara tó fi ọwọ́ ara rẹ̀ kọ láti máa ń gbé ìdájọ́ lórí ẹ̀. A ní gbé ìdájọ́ lórí nǹkan tí àwọn míì kọ nípa rẹ̀, a ní fi dájọ́ o ní táwọn míì kọ nípa rẹ̀, kí wá ṣe Sheikh Rabi nìkan àti gbogbo àwọn afáàná, a ní fi ṣèdájọ́. In tóun gẹ́gẹ́gẹ́gẹ́ kọ in láti ṣèdájọ́ fún, láti ṣèdájọ́ fún. Nísìn ìgbà táwọn Yahud tí wọ́n ń yẹpẹrẹ Anabi Isa, ẹ rí i pé a rí i pé wọ́n yẹpẹrẹ Anabi Isa, ó sì wà lákọọ́lẹ̀ nù tírà wọn tí wọ́n fi ọwọ́ ara tí wọ́n kọ nípa Anabi Isa, tí wọ́n yẹpẹrẹ rẹ̀, wọ́n pè lọ́mọ zina, wọ́n yẹ ní sáà gbé ìdájọ́ lórí tí wọ́n fọwọ́ ara wọn kan láti gbé ìdájọ́ lórí tiwọn ní. Téyìn wà níbi Isa sọ̀sọ̀ kó dẹ̀ yẹpẹrẹ rẹ̀, ṣé yóò máa jẹ́ mùsùlùmí? Ẹni pé mùsùlùmí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So kọ́lọ̀n kó sànù wa, kọ́lọ̀n kó sànù wa. Tá a bá ń sọ nípa àwọn Tìjàníyà ní ìsápèjì rẹ̀ mú ìsọ̀lẹ̀ kan bí àwọn Tìjàníyà, Kàdíríyà, ó kọ̀ yẹn bá wọn láàmú nítorí pé àwọn ń tẹ̀lé àwọn ṣéwù yìí, wọ́n ń tẹ̀lé Ahmad Tijani, wọ́n ń tẹ̀lé Abdulkadir Jilani, wọ́n ń tẹ̀lé Ahmad Rufai, wọ́n ń tẹ̀lé Shazili àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bí afọ́jú wọ́n mú àwọn àfáà yìí ní ìmú yìí pé màásùm ni wọ́n, bí ànẹ́bí ọlọ́ba tí ì ṣe mistake bá ti mú wọn nìyẹn. Tá a bá pè wọ́n bá ó ṣe déédé, ó ṣe déédé. So kọ́nà kó sànù wa. Eléyìí ni mùsíbà, ànùbá, àrùn tó wọ àwùjọ àwa mùsùlùmí lónìí. Kọ́nà kó sànù wa. So Sheikh Rabi wọn kọ tírà yìí láti fi pàkíyèsí wa sí tí a ń pè ní ìbẹ̀rù Ọlọ́run ba. Inú àwọn kan tí a wá kà fún wa lánàá, àkọ́kọ́ a ṣàlàyé nípa tí a ń pè ní ìbẹ̀rù Ọlọ́run ba lugatan wa istilahan. Ẹlẹ́ẹ̀kejì, a ṣàlàyé nípa at-taqwa fil ayatil qur'aniyya wal ahadisi nabawiyya, àwọn aya Qur'an tó wá tí ń sọ̀rọ̀ nípa at-taqwa àti àwọn ahadith tó wá tí ń sọ̀rọ̀ nípa at-taqwa. Aya àkọ́kọ́ tá a wá kà òun náà ni gbólóhùn Allah tó sọ wípé ya ayyuhal ladhina amanu taqullaha haqqa tuqatihi. Ọlọ́ni ẹ̀yin olùgbàgbọ́ òdodo, ẹ Páyà Ọlọ́run Ọba, ẹ bẹ̀rù Ọlọ́run Ọba ní ìbẹ̀rù, ní ìpáyà tó jẹ́ ti pàápàá ìpáyà rẹ̀. A sọ pé Abdullahi ibn Mas'ud ó tú gbólóhùn yìí, áyà yìí, ipe òun náà ni ká jẹ́ni tí ó máa tẹ̀lé àṣẹ tọlọ́run, ká má máa yapọ̀ Ọlọ́run, ká jẹ́ni tí ó máa ṣèrántí Ọlọ́run, ká má máa gbé Ọlọ́run bá jù sílẹ̀, ká dẹ̀ jẹ́ni tí ó máa sọpẹ́ fọlọ́run, ká má sáláì múri sọ́lọ̀. Eléyìí ni pé nípa Ọlọ́run Ọba àti àwọn àlàyé tá a ti ṣe sẹ́yìn. Tọ́ ìtẹ̀síwájú ní báyìí. Áyà kejì, wa qawlullahi subhanahu wa ta'ala, àti gbólóhùn Allah, ọba tó ga jùlọ, ọba tí ó tóbi jùlọ, tọ́lọ́run bá sọ yìí pé ya ayyuhal ladhina amanu taqullaha wa qulu qawlan sadida. Ọlọ́run ni mo pe ẹ̀yin olùgbàgbọ́ òdodo, ẹ̀yin tẹ́ ẹ mú Ọlọ́run bá ní àṣù, ẹ̀yin tẹ́ ẹ nígbàgbọ́ tó múnádóko, ìgbàgbọ́ tó lálàáfíà sí Allah. Ọlọ́run ní taqullaha, ẹ bẹ̀rù Ọlọ́run ọba náà, ẹ páyọ̀ Ọlọ́run ọba, ẹ ṣọ́ àwọn òfin Ọlọ́run ọba, ẹ dúó lórí gbogbo àṣẹ tọlọ́run, ẹ jìnnà sí gbogbo tí Ọlọ́run ọba kọ̀, kẹ́ ẹ dẹ̀ gbìyànjú, ẹ dẹ̀ máa gbà á lódodo àwọn ìròyìn tọ́lọ́run bá fún yín. Ó ní túmọ̀ taqullaha wa qulu qawlan sadida, kẹ́ ẹ dẹ̀ máa sọ ọ̀rọ̀ tó dáa kó máa jáde lẹ́nu yín. Áyà yìí, a rí i pé Ọlọ́run bá fi ń pa wá láṣẹ ká ní ìbẹ̀rù Ọlọ́run ọba. Áyà mi tó sọ pé Ọlọ́run ní yá ayyuhan nas, ẹ̀yin ènìyàn, taqul rabbakum, ẹ páyà Olúwa yín, ẹ bẹ̀rù Olúwa tó ṣẹ̀dá yín, ẹ ṣọ́ òfin Olúwa tó ṣẹ̀dá yín, ẹ jìnnà sí gbogbo tí Olúwa yín ní ẹ jìnnà sí, ẹ jìnnà sí, ẹ dẹ̀ máa gbà lódodo àwọn ìròyìn tí Olúwa yín bá sọ fún yín, ẹ gba ọ̀rọ̀ yín, ẹ gbọ́ lódodo. Taqu rabbakum, ẹ páyà Olúwa yín, ẹ ṣófin Olúwa yín, ẹ tẹ́tí yẹn gbọ́ dáadáa o. Inna zalzalata sa'ati shay'un azim. Tẹ́rí ìwárìrì ìjọ ìkànnì, ìjọ gbẹ̀dẹ̀ àlìkìyàwó, wàhálà rẹ̀, fìtínà rẹ̀, shay'un azim, nǹkan kan tó tóbi ni, al'amari kan tó tóbi gan, ó tó ní ìbẹ̀rù fún yàn. Ọjọ́ wo nu? Yawma tarawnaha, ní ọjọ́ tẹ́ ẹ máa fojú yín rí báyìí, ẹ rí àsáà, ẹ rí jọ́ gbọ́dọ̀ àdìkí ó mọ̀ náà báyìí kúrúkúrú pẹ̀lú ojú yín, tó já sí pé níjọ́ yẹn tazhalu kullu murdi'atin amma arda'at, gbogbo afúnilọ́mú, obì tí ń fún ọmọ lọ́mú, á dẹ̀ gbàgbé, á gbàgbé ọmọ tí ń fún lọ́mú, á gbàgbé ẹ̀ nítorí wàhálà. Ẹ wo bí òbí ṣe láìkí ọmọ tó, ẹ wo bí ìyá bó ṣe nífẹ̀ẹ́ ọmọ tó, àmọ́jọ́ yìí yóò gbàgbé ọmọ náà. Wa tada'u kullu dhati hamlin hamlaha, gbogbo ẹni tó lóyún sínú, ọjọ́ tó já sí pé ẹni tó lóyún sínú yóò ṣe kíni? Á dẹ̀ bí ọmọ yẹn ní àsìkò tí èsì pè, ọmọ yóò dẹ̀ sọ̀kalẹ̀. Wàtara nasa sukara, ọlọ́ni ó rí àwọn ènìyàn lẹ́ni tí ń hún ríra, tí ń hún rà. Wọ́n máa hùn bí sukara, kì í dẹ̀ sí pé wọ́n mutí o, kì í ṣe pé wọ́n mu ọtí bẹ̀lẹ̀ kan àti àmọ́ hún rà náà. Walakinna azab Allahi shadid, ṣùgbọ́n ìyà Ọlọ́run bá ló le kókó. Ọjọ́ Ọlọ́run kó sọ wa, Ọlọ́run kó dáàbò rẹ̀ bò wá, kọ́lọ́n kó dáàbò rẹ̀ bò wá, kọ́lọ́n kó dáàbò rẹ̀ bò wá. Ọjọ́ yìí ọjọ́ tó le ni, ọjọ́ tó ní agbára ni. Yawma yafirru al-mar'u min akhihi, ẹ́ ìjọ tí ọmọ ni yóò máa sá fún ọmọ ìyá ẹ̀, ọmọ orí bàbá bá yóò sá, bàbá orí bá yóò kàn pé oníyìí ẹrù tèmi tó gbé ó tó mi gbé, wà má ìlà zàlì. Ọjọ́ le koko, ọjọ́ nira, ọjọ́ wàhálà, ọjọ́ fìtínà níjọba àti kí ó máa yẹ. Ọlọ́wà ni taqu rabbakum, ẹ bẹ̀rù Olúwa yín náà. Kò sẹ́ni tó ní ìkápá kan ní ọjọ́ yà fi Allah subhanahu wa ta'ala. Táwọn ẹ̀ ká bẹ̀rù Allah yìí náà ló yẹ ká bẹ̀rù, ó yẹ ká sófin rẹ̀, ká mójútó àṣẹ rẹ̀. Sheikh Rabi hafidhahullah àwọn mú àwọn àlàyé kan wá lábẹ́ àyà yìí ipe amarahum subhanahu wa ta'ala bittaqwa. Ọlọ́ọ̀bá tí mímọ́ ń bẹ fún tó ga jùlọ, ó pa àwọn ènìyàn láṣẹ pẹ̀lú kún páyà ọlọ́ọ̀bá náà.
Wa hassa ala hadha al-amr bi hadhihi al-umur allati tuhilu dhalikum al-mawqif ar-rahib alladhi yajibu an yatasawwarahu al-muslim. Ọlọ́run ṣe wá lójú kòkòrò, ó gbẹ wá ló ń gbẹ lórí àlámọ̀rí, àwọn àlámọ̀rí ètò já sí pé ó kún fún ìbẹ̀rù, àwọn àlámọ̀rí ọjọ́ tó já sí pé ọjọ́ ìbẹ̀rù, ọjọ́ ilé kókó, ó pa wá láṣẹ àbí Ọlọ́run gbẹ wá ló ń gbẹ tó já sí pé ó jí ọ̀ranyàn, ó jí ọ̀ranyàn kí mùsùlùmí kó máa yàwòrán ìjọ yẹn, kó máa ya àwòrán ọjọ́ yẹn sínú ọpọlọ ẹ̀ pé á bò ní ọjọ́ yìí ṣe fẹ́ rí, ààyè wo lèmi ó wà níjọ́ náà, ipò oníbàárà mi. Wa yastahdiru tilka al-waqa'i' wal ahdath fi dhalika al-yawm ar-rahib, kó sì máa gbé wá sínú ọkàn rẹ̀ àwọn ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ ní ọjọ́ náà. Ọjọ́ òní? Ọjọ́ bẹ̀rù ni. Kó máa gbé wá sẹ́mi rẹ̀ pé àwọn ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ yìí, báwo ní ṣe, ipò oníwà, ààyè oníbàárà mi, sínú àwọn tí yóò máa bẹ lábẹ́ bòjì ọlọ́ọ̀bá ní wà ní, àbí nú àwọn tó já sí pé yóò bára rẹ̀ nú oòrùn. Njọ́ ìfàwọn sọ oòrùn kalẹ̀, oòrùn distance tí ó máa bẹ láàrin orí ọmọnìyàn àti oòrùn kò ní ju ìgbìwọ́ kan lọ fa. Anabi sallallahu alayhi wa sallam ó ní orí ó sì máa sọ bígbà tí a bá gbé omi kaná, ọpọlọ yóò máa hó bígbà tí a bá gbé omi kaná tó mi hó nì. Naam, àbígbà tí a bá gbé ẹ̀kọ́ kaná tẹ́kọ̀ọ́ ń sọ put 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 tí ń sọ nì àfà, bí ọpọlọ ó sì máa hó nìyẹn, bí ó sì máa sọ nìyẹn. Ọjọ́ tí ogún ó bu ọmọnìyàn dárú, déédéé bí ìwẹ̀ ẹ̀ṣẹ̀ yẹn bá ṣe pọ̀ sí, bẹ́ẹ̀ ni oògùn yìí ó ṣe bòyàn sí. Ọjọ́ le koko, ọjọ́ nira, táwa lẹni tó ní ìkápánjọ́ náà. Ọjọ́ tọ́lọ́ ọba Allah tí ó sọ pé limanil mulikul yawm, ta lẹni tó ní ìkápá ìjọba àti tani lónìí, múlíkì ta lónìí lónìí. Gbogbo àwọn lọ́balọ́ba ayé, gbogbo àwọn lọ́balọ́ba ayé, gbogbo wọn parọ́rọ́ ni tánà bídà kó sọ̀rọ̀. Ọlọ́ọ̀bá náà ló tún da rẹ̀ lóhùn pé lillahil wahidil qahhar, tọ́lọ́ọ̀bá ni ọba àṣọ, ọba tó borí lórí gbogbo nǹkan. Ọjọ́ yìí, ọjọ́ nǹkan kan bí ó ṣe rí nìyẹn o. Táwa ló ní kápá níjọ́ náà, ó náà ní Allah. Ó túmọ̀ sí pé Allah nǹkan ló yẹ káwá bẹ̀rù, kó ṣe wá pẹ̀lẹ́pẹ̀lẹ́ níjọ́ náà. Àmọ́ Ọlọ́run bó ṣe wá pẹ̀lẹ́pẹ̀lẹ́ níjọ́ náà, táwa náà bá ti mójútó fèrè látàyé ń bíbáyìí, tá a bá ti mójútó ìlànà tọ́lọ́ látàyé ń bíbáyìí, tá a dúró ní ìdúró tó dáa pẹ̀lú gbogbo àṣẹ tọ́lọ́, tá a dúró ní ìdúró tó dáa pẹ̀lú ìjìnà sí ntọ́lọ̀ bá ní ká jìnà sí, tá a dẹ̀ dúró ní ìdúró tó dáa pẹ̀lú ìnígbàgbọ́ sí àwọn nǹkan tí Ọlọ́run bá fún wa nírò. Eléyìí ni a fi ní àbáyọ tó bá di wọn àti ọmọ náà. Lọ́wọ́ sọ pé yá ayyuhal ladhina amanu taqullaha aw yá ayyuhan nas taqu rabbakum. Ẹ bẹ̀rù Olúwa yín fa, Olúwa yín tó já pé ńjọ́ wàhálà, ńjọ́ nira yìí, olóní kápá ńjọ́ kò sí ẹni náà tó ní kápá àti Allah. Wa kathiran, Sheikh Rabi wọ́n ní ọ̀pọ̀ ma yazkuru Allahu azza wa jalla taqwa wa yazkuru ma yuhaffizu ilayha. Ọ̀pọ̀ gbà Ọlọ́run máa mẹ́ńṣán ìpáyà ìpáyà. Tẹ́bá wáyà, Ọlọ́run ní ẹbẹ̀rù Ọlọ́run, tẹ́bá wo bẹ yóò ní ẹbẹ̀rù Ọlọ́run, yóò ní ẹbẹ̀rù. Oríṣiríṣi àwọn ọ̀nà ní fi mú ọ̀rọ̀ ìbẹ̀rù Ọlọ́run bá ìbẹ̀rù Ọlọ́run, ìbẹ̀rù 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 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ mú wa pẹ̀lú àwọn oríṣiríṣi ìbárat. Bòmí yóò ní inna Allaha ma'al muttaqin, yóò ní ittaqullaha. Oríṣiríṣi ọ̀nà lọ́nà fi mú gbólóhùn ìbẹ̀rù Ọlọ́run bá wá nu ọ̀rọ̀ rẹ̀. Tó bá wá mú ọ̀rọ̀ bẹ̀rù wá, wa yazkuru ma yuhaffizu ilayha, á dẹ̀ tún mẹ́ńṣán àwọn nǹkan tí ó máa jíńjá èèyàn lórí ìbẹ̀rù Ọlọ́run bá náà, tí ó máa tìyàn láti pé káì mo láti bẹ̀rù Ọlọ́run bá náà nípa. Ẹ wọ áyà yìí nìsín tọ́lọ ni yawma tarawnaha tadhahalu kullu murdi'atin amma arda'at. Níjọ́ tí ẹ̀yin náà fojú ara yín rí, Tó já pé ẹni tí ń fún ọmọ lọ́mú á dẹ́ gbàgbé ọmọ tí ń fún lọ́mú, á pàtí kò tẹ̀ ní rántí rẹ̀ má. Ẹ̀rí pé ọ̀rọ̀ tọ́lọ̀ ń sọ yìí nìsín, ẹ̀rí pé yóò jíjẹ́ láti pé áà Gẹ̀ẹ́sì àmọ́ láti níbẹ̀rù ọlọ́ bàbá, nítorí wàhálà jọ́nà, nítorí ìdààmú jọ́nà, èyí ó gbàgbé ọmọ rẹ̀. Ọjọ́ tí ó rò ó sọ̀kalẹ̀ sí gbangba orí, ẹ̀rí pé lẹ́yìn tí yóò tì yẹn láti pé á ọlọ́ba ọba tá a máa níbẹ̀rù rẹ̀ ni. Lọ́lọ́run fi sọnù ááyà mi, Ọlọ́run ní yá ayyuhal ladhina amanu kunu qawwamina lillahi shuhada'a bil qist wala yajrimannakum shana'anu qawmin ala an la ta'dilu i'dilu huwa aqrabu littaqwa wattaqullaha inna Allaha khabirun bima ta'malun. Ọlọ́ọ̀bá Allah ó ní mo pè ẹ̀yin olùgbàgbọ́ òdodo, ẹ̀yin tí ẹ ní ìgbàgbọ́ tó múnádóko, ìgbàgbọ́ tó yè kóró, ìgbàgbọ́ tó lálàáfíà, Ọlọ́ni kúnú qawwamina lillahi shuhada'a bil qist. Ẹ dúó, ẹ jẹ́ ẹni tí ó dúó nítorí tọlọ́run, ẹ jẹ́ qawwamin, ẹ jẹ́ ẹni tí ó dúó bí òpó, tí ó dúó ṣiṣẹ́ nítorí tọlọ́run ọba yóò fi dúó. Ṣùhádà, ẹ dẹ̀ jẹ́ ẹni tí ó máa jẹ́rìí, ẹ jẹ́ ẹni tí ó máa jẹ́rìí bilqist pẹ̀lú déédéé. Ẹ má figbá kan bọ̀ kan nú, ẹ má sábòsí níbi ìjẹ́rìí yín. Tá bá pè é jẹ́rìí sí nǹkan, ẹ jẹ́rìí ní ìjẹ́rìí tó dúdú ni. Ọlọ́run tó wá yẹn náà rìn fún wa pé wala yajrimannakum, ẹ má jẹ́ ó mú yín, ẹ má jẹ́ ó gbé yín. Kí ni shana'anu qawmin, ìkórìíra àwọn kan, ìkórìíra tí ń bẹ pẹ̀lú yín àtàwọn kan tẹ́ ń kóra àwọn jàmáà kan, àwọn ènìyàn kan, ẹ má jẹ́ kí ìkórìíra yẹn, àìgbàtara ẹni nì tí ń bẹ láàrin àtàwọn kan, ẹ má jẹ́ kó mú yín àlá ńlá táàdì lórí kẹ́ ẹ má ṣe déédéé. Ẹ délù, ẹ ṣe déédéé, ẹ ṣe déédéé, huwa aqrabu littaqwa. Ọlọ́run òun ló fi ń súnmọ́ ìpayọ̀ Ọlọ́run ọba. Ẹ wò ó lè kiri nínú pé yẹn nípa ìbẹ̀rù Ọlọ́run ọba, nínú pé èèyàn ní ìbẹ̀rù Ọlọ́run ọba ní kọ̀kọ̀ àti gbangba, ó ní kó má ṣe justice, kó má ṣàbòsí, kó má ṣàbòsí. Má ti torí pé lágbájá mi ò nífẹ̀ẹ́ rẹ̀, mi ò fẹ́ràn rẹ̀, ìjọta ń bẹ láàrin wa, kí nǹkan wá ṣẹlẹ̀ tí wọ́n bùkátà sí ìjẹ́rìí rẹ̀, kó wá torí pé lágbájá kú jọ́ta mi tẹ́lẹ̀ dààmú, kó wá gbé irọ́, kó wá gbé ẹ̀bí fáláre àrífẹ́lẹ́bí. Ọlọ́run ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀. Eléyìí ni ò sí láwùjọ wa lónìí. Ìṣesí yìí wàláhì kò sí láwùjọ wa lónìí. Ntọ́lọ̀ fi ròyìn, tọ́lọ̀ fi jí ká mọ̀ pé ntó máa mú ní súnmọ́ ìbẹ̀rù Ọlọ́run Ọba nìyẹn, pé èèyàn ní ìbẹ̀rù Ọlọ́run Ọba. Àtakú àtàfin sọ̀rọ̀ yẹn pé ń bẹ lára èèyàn, oníkárí lẹ́ni tí ń jẹ́rìí ìjẹ́rìí tòdodo tí èsì àbòsí. Èyí ò sí láàrin wa lónìí ma, wàláhì kò sí pẹ̀lú wa mọ́. Láàrin àwọn àfáà ni, láàrin àwọn amọ́kíw ni, láàrin àwọn ordinary person wọ́n mẹ́rin àtàlẹ́ aláàmọ̀lẹ́ ó ti kú, adlu ìbẹ̀rù ọlọ́ba ti kú láàrin wa. Kọ́lọ̀ kó ṣàánú wa. Ọlọ́ni ẹ má jẹ́ kí sèṣì omu yín láti má lè ṣe déédéé. Ọlọ́ni i'dilu, ẹ ṣe déédéé, huwa aqrabu littaqwa, òun gan ni tó fi ń súnmọ́ ìbẹ̀rù Ọlọ́run Ọba. Wattaqullah, Ọlọ́run ẹ bẹ̀rù Ọlọ́run Ọba náà fa, ẹ páyọ̀ Ọlọ́run Ọba, bìmáàná ẹ dìde, ẹ múra lórí gbogbo ntí Ọlọ́run bá pa yín láṣẹ, ẹ múra, kẹ múra fún, kẹ ṣiṣẹ́ pẹ̀lú ẹ, kẹ dìde lórí ẹ, kẹ dẹ̀ jìnnà sí gbogbo ntí Ọlọ́run bá ní kẹ jìnnà sí. Eléyìí ìbẹ̀rù Ọlọ́run bá. Ọlọ́run pọ̀ láṣẹ, òun tẹ́lá sí ọlọ́ba náà. Ọlọ́run ní kò jìnnà sí, kò jìnnà sí, Ọlọ́run kò ṣe, kò ṣe, ìbẹ̀rù Ọlọ́run bá nìyẹn. Inna Allaha khabirun bima ta'malun. Dájúdájú sẹ́rí Allah àfúnirù, khabirun, ọba afúnirù ipa ntẹ́ ẹ bá gbé ṣe bẹ́ẹ̀ ti lu ayé gbogbo ẹ̀ lọ́lọ́bọ̀ fún yín rò parí. Sótórí ìdílé ká mọ̀ pé á jábọ̀ fọlọ́ ọba ń ta bá gbáyé sí. Ẹ wá já mójútó bẹ̀rù ọlọ́ọ̀ba wa látòní láti sin lọ, kọ́nà kó sàlékún bẹ̀rù ọlọ́ọ̀ba rẹ̀ fún wa. Sheikh Rabi àwọn à ń sọ̀rọ̀ lábẹ́ àyà ìpè ya'muru Allahu tabaraka wa ta'ala, Ọlọ́run ọba tó kún fún ìbùkún ọlá, ọba tó ga jùlọ, Ń pa àṣẹ láàrin yìí ní sìn bi hadha al-amr, pẹ̀lú àṣẹ tọ́lọ̀ bá ń pa pẹ̀lú al-amri, thumma yurdifu bil amri bi taqwa Allah. Ọlọ́run lẹ́yìn ìgbà tọ́lọ̀ bá pa wá láṣẹ nǹkan kan, kí ló pa wá láṣẹ? Ká ṣe déédéé, ká jẹ́ ní déédéé, nàám, ká má ṣàbòsí níbi ń tá a fẹ́ jẹ́rìí sí, ká má ṣàbòsí ń bẹ́ẹ̀. Lẹ́yìn ìgbà tọ́lọ̀ ń pa wá láṣẹ eléyìí, ó wá fi ìbẹ̀rù ọ̀rọ̀ bá tì fún un, tó túmọ̀ sí pé èyí ò lè jẹ́ ẹni déédéé, èyí ò lè jẹ́ olódodo àfi pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run bá. Ya'muruhum bil qist, Ọlọ́run pa wọ́n láṣẹ pẹ̀lú ìbẹ̀rù, pẹ̀lú kíni? Ìṣedéédé. Wa yu'akkidu hadha al-amru bil amri bit taqwa. Ọlọ́run tó wá ń kan ìṣedéédé yẹn pé kájẹ́ ni tó ṣe déédéé o, Ọlọ́run tó wá kàn nípa pẹ̀lú kíni? Pẹ̀lú ìnípa Ọlọ́run ọba. Ìbẹ̀rù Ọlọ́run jẹ́ kí o jẹ́ déédéé náà. O ní torí pé lágbájá lè tèmi ń gbè lẹ́yìn rẹ̀ torí pé ó ti jẹ́ tèmi, lágbájá lèmi nífẹ̀ẹ́ sí, màá dùn lẹ́yìn rẹ̀ torí pé ó ti jẹ́ tèmi. Bí ọ̀rọ̀ ta sọ tẹ́lẹ̀ kan, àwọn kan bẹ́ẹ̀ náà, àwọn mazahib, inú àwọn tó ń tẹ̀lé àwọn mazahib, ìyẹn jẹ́ malikiya lápèjúwe, yóò dúró lórí pé ńgbà tó jẹ́ pé malikiya ni mí, Imam Maliki lèmi nífẹ̀ẹ́ tèmi, ó lè kọ̀ndẹ́mù hadith Ànábì Muhammad torí láti fi dáàbò bo ọ̀rọ̀ Imam Malik. Yóò dẹ̀ kọ̀ndẹ́mù hadith Ànábì Muhammad torí ìfẹ́ tó ní síta ni Imam na Malik. Gbogbo àwọn yòókù kìí sí tiẹ̀, Imam Malik nìkan ni tiẹ̀. Irú ṣe sí Islam farama, Islam farama. Ẹ jẹ́ ká jẹ́ déédéé. Naam. Fahal nahnu qawwamuna bil qist? Sheikh Rabi wọ́n ní ǹjẹ́ ṣé àwa ní ìsìn, àwa àtẹ̀mí àtẹ̀yìn, gbogbo wa lápapọ̀ wa, ṣé a jẹ́ olùdúró déédéé, tá a jẹ́ni tó dúró ṣinṣin bil qist, pẹ̀lú ìṣe déédéé, wa shuhada, tá a jẹ́ olùjẹ́rìí nítorí tọ́lọ́ọ̀ba? Ní ìsìn báyìí, ìbéèrè ni. Hal kathirun minna min hamalatil ilmi, ṣé ọ̀pọ̀ ọ̀pọ̀ nínú wa, nínú àwọn tí wọ́n láwọn gbé ìmọ̀ dání pé ìmọ̀ ń bẹ pẹ̀lú àwọn, wa min tullabil ilm, àti inú àwọn ọmọ akẹ́kọ̀ọ́ tá láwọn wá ìmọ̀, hal hum qa'imuna bi hadha al-amr, ṣé gbogbo wọn náà ni wọ́n dúró alámọ̀rí ala al-wajhi sahih, ní ojú pọ̀nà tó lálàáfíà? Ṣé gbogbo wa náà ládùúrú rí bẹ́ẹ̀? Wàláhì wàláhì, ọ̀pọ̀ problem ti ṣẹlẹ̀ láwùjọ àwọn mùsùlùmí lónìí, àwọn tó láàbù ni, àwọn ọmọ akéwòn ni, àwọn náà máa ń dorí àwọn afa àkọ́ra wọn. Ọmọ akéwòn ni làfà ń sọ láàrin ẹ̀rí àfà olùmọ̀ kò jẹ́ déédéé, ọmọ akéwòn kò jẹ́ déédéé. Nàám, nígbà tí àwọn méjèèjì yóò bá jẹ́ déédéé, ókè ta ló fẹ́ jẹ́ déédéé? Àwọn táwọn wò pé á gbọ́ ọ̀rọ̀ ọba lẹ́nu wọn, àwọn sọ̀rọ̀ ọba fún wa, á tẹ̀lé ọ̀rọ̀ ọba látara wọn, wọn ìlà zalik, àwọn gan fúnra wọn, wọ́n kù díẹ̀ kàtó. Nàám, àti kọ́lọ̀ ọba Allah kó ṣe kíni, kó ṣàánú wa. Làfà ń sọ láàrin, hal kathiru minna min hamalati ilmi wa min tullabil ilm, hal hum qa'imuna bi hadha al-amr ala wajhi sahih? Idha kana hunaka taqsirun minna. Sheikh Rabi sọ pé tó bá jẹ́ pé ààyè kan, àṣẹ ètò kan, àbùjẹ̀ǹjẹ̀kù kan bá ń bẹ pẹ̀lú wa, ẹ bá ń bẹ pẹ̀lú wa, tó kí ló yẹ ká ṣe ní ìsìn? Falnarji' ila Allahi tabaraka ta'ala, ká tètè padà sọ́dọ̀ Ọlọ́run ọba tabaraka ta'ala. Wa nuwattinu anfusana ala al-qiyam bil-qist, ká wá yẹ ẹ̀mí ara wa, ká jẹ́ kí ọkàn wa, ẹ̀mí wa kó gbòòrò lórí ìdúró pẹ̀lú déédéé. Wa ala an nakuna shuhada'a lillah, ká dẹ̀ dúró lórí ìjẹ́ olùjẹ́rìí tó dáa fọlọ́run wa nítorí tọ́lọ́. Ash-shahadata sahiha, ní ìjẹ́rìí tó lálàáfíà, fil aqaid, níbi àkídà wa ni ká jẹ́ olùjẹ́rìí tó dáa, wa fil ashkhas, àti lára àwọn èèyàn kọ̀ọ̀kan, ara àwọn èèyàn, ká jẹ́ déédéé níbi àkídà wa, ká ní àkídà tó dáa, sùlùkì wa, ká ní àkídà tó dáa, Manhaj wa kó jẹ́ manhaj tó dáa, àjẹ́ shuhada'u ní lillah. Bákan náà, àwọn ashkhas, àwọn ènìyàn, má ti torí pé lágbájá ò gba tiẹ̀, lágbájá gbọ́nmi sí omi ò tó ń bẹ láàrin rẹ̀ àti ẹ̀, lágbájá òun kórìíra rẹ̀, lágbájá ọ̀tá rẹ̀ ni, kó wá rí n tó jódodo kó má lè sọ nípa rẹ̀. A Ọlọ́run má sí bẹ́ẹ̀. Wala yajrimannakum shana'anu qawmin ala alla ta'dilu i'dilu huwa aqrabu littaqwa. Ọlọ́run ẹ ṣe déédéé, òun gan ni títí ń súnmọ́ ìpínyẹ̀ ní bẹ̀rù Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala. Làfà ń sọ láàrin. Wàfíl afkar, àti níbi àwọn ìrònú ìròrí, wa ma ila dhalik. Wàfíl aqwal, ká jẹ́ déédéé, ká jẹ́ olódodo níbi àkídà wa, níbi ọ̀rọ̀ wa, wàfíl manahij, àti níbi manahij wa, ká jẹ́ déédéé. La nuraddidu kalama Allahi tabaraka wa ta'ala, ká má ṣe máa ti ọ̀rọ̀ Ọlọ́run ọba dànù dúnà khajal, láì tijú Ọlọ́run ọba. Ọlọ́run pa aláṣẹ láàrin yìí o, ká jẹ́ déédéé, ká má torí pé mi ń gba ti àfa alágbájá kan, àmọ́ ó sọ òdodo, ìwà nígbà òdodo tó sọ, ká má jẹ́ bẹ́ẹ̀. Ká má torí pé lágbájá kan gbọ́n mi sí omi tó ń bẹ láàrin èmi àti ẹ̀, nǹkan kan wá ṣẹlẹ̀ tí wọ́n bùkátà sí kí n wá jẹ́rìí, tó já pé lágbájá yẹn ló ń bẹ lórí òdodo, kí n wá torí pé gbọ́n mi sí omi tó ń bẹ láàrin èmi àti ẹ̀, kí n wá gbé irọ́, àbí kí n wá yí òdodo padà, kí n kọ̀yìn sí, kí n jẹ́rìí èké, kí n gbẹ́bí falárẹ̀, kí n wá gbé ààrẹ falẹ́bí. Ọlọ́run ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má jẹ́ àdá. Sheikh Rabi sọ pé ẹ má jẹ́ àdá ọ̀rọ̀ Ọlọ́run bá nù. Wa nuraddidu kalimata taqwa Allah, ká má níyè méjì, ká má jẹ́ni tí ó máa ti dànù gbólóhùn taqwa Allahi tó jáde nù áyà ìtọ́lọ̀ ní wattaqullaha huwa aqrabu littaqwa wattaqullaha. Ẹ má jẹ́ àdá gbólóhùn yẹn, ẹ má jẹ́ àdánù, ẹ kàn má jẹ́ àgbọ̀ nígbọ̀ lásán, ẹ jẹ́ àjókòó ká ronú sí i, ká wá rí létí ẹ̀ mọ́ àwọn ọ̀rọ̀ tí ń bọ̀ lẹ́yìn, àwọn ọ̀rọ̀ tí a ti ṣàlàyé sẹ́yìn. Thumma yakunu waqi'una bi khilafi dhalik. Kó wá já sí nígbà tá a gbọ́dọ̀ lọ́ba yìí tán, àmọ́ ìṣesí wa ń kọ́ ó yapa sí ń tọ́lọ̀ ń pa wá láfẹ̀ẹ́. Nǹkan ìmọ̀lélẹ́ yìí náà, nǹkan ìmọ̀ni ọ̀rọ̀ lọ́ba lélẹ̀ tó pa wá láṣẹ ìjẹ́ déédéé, tó pa wá láṣẹ ìbẹ̀rù Ọlọ́run ọba, ó fi ìbẹ̀rù Ọlọ́run ọba tì fún déédéé. Kò sí tí ó mọ ọjẹ́ ní déédéé tó ní jálábùsì, àbíkútẹ́ pé ìbẹ̀rù Ọlọ́run ọba ń bẹ pẹ̀lú rẹ̀. Mọ́ wàá ti ọ̀rọ̀ Ọlọ́run ọba ìdánù. Nǹkan ìmọ̀lélẹ̀ ká tó wọ́n arẹ́ yẹn lẹ́ni tí wọ́n ń ṣe ìdàkejì nǹkan wọ̀nyí, nǹkan ìmọ̀ ni. Fa inna kathira minan nas, Sheikh Rabi wọ́n ní ọ̀pọ̀ àwọn ènìyàn ma'al asaf, pẹ̀lú nǹkan ìbànújẹ́ tó bà nínú jẹ́, tó ṣeni ní kílókọ rẹ̀, ọ̀pọ̀ àwọn èrò ni qad yahfadhu hadhihi nusus, ọ̀pọ̀ àyà ìfà, àwọn àyà, àwọn ẹ̀rí àyà Qur'an tàǹkì, ọ̀pọ̀ ń bẹ lórí ẹ̀. Walakin al-amal fi wadin wa hum fi wadin akhar. Ìwà ṣiṣẹ́ pẹ̀lú àyà yìí, wọ́n gbé sẹ́gbẹ̀ kan, àwọn náà bọ́ sí ẹgbẹ́ mi, wọ́n gbé àyà jù sẹ́gbẹ́ kan. Lẹ́yìn ìgbà tí àyà ń bẹ ní orí wọn, tí wọ́n há àyà náà, tafsiri àyà náà ń bẹ lórí, àmọ́ ńkọ́ wọ́n gbé jù sẹ́gbẹ́ kan, mo fi ṣe. Fa iyyaka ayyuhal muslim, ìrẹ́ mùsùlùmí, ìrẹ́ ọmọ ìyá Islam, á ò dọ́wọ́ rẹ o, ìkìlọ̀ rèé láti ọ̀dọ̀ Allah, an yasduqa alayka qawlullahi azza wa jalla, kí ó má jí òdodo lórí ẹ o, kó má ṣẹ lórí rẹ ọ̀rọ̀ Ọlọ́run ọba tó sọ pé ya ayyuhal ladhina amanu lima taquluna ma la taf'alun. Ẹ̀yin olùgbàgbọ́ òdodo, kí ló dé tẹ́ fi ń sọ tẹ́ ní sí níṣẹ́? Kabura maktan inda Allahi an taqulu ma la taf'alun. Ó tóbi ní ẹ̀ṣẹ̀ fa, ó tóbi ní àlébù, ó tóbi ní nǹkan yẹpẹrẹ lọ́dọ̀ ọba kẹ́ ẹ máa fẹnu yín wí nǹkan tẹ́ ní ṣe níṣẹ́. Naam, àwọn àyà Qur'ani tí ń tọ́ka sí pé ká ní ìbẹ̀rù ọlọ́ọ̀ba, àwọn àyà Qur'ani tọ́lọ̀ ń pa wá láṣẹ pé ká jẹ́ déédéé, ìjẹ́ déédéé wà lè jẹ́ déédéé àfi tá a bá ní bẹ̀rù ọlọ́ọ̀ba náà, á wà gbé àyà jù sílẹ̀, á wà máa tẹ̀lé fẹ́nu. Taqwa Allahi amrun azim. Bàbá ní sẹ́rí bẹ̀rù ọlọ́ọ̀ba al'amari kan tó tóbi gan, al'amari kan tó bu àyà, al'amari kan tó kàǹkà, tó já sí pé àbùkátà sínú lọ́wọ́ ọlọ́ọ̀ba lórí ẹ̀.
Pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run Ọba lè yóò fi jẹ́ ẹni. Naam, kí náà wá tọ ọ̀nà tọ́lọ́ fi ìrànlọ́wọ́. Wal awamiru bihi kathiratun fil Qur'an al-karim. Àwọn àṣẹ tí wọ́n pa pẹ̀lú pé ká jẹ́ olùbẹ̀rù Ọlọ́run Ọba, ká dẹ̀ jẹ́ ẹni déédéé, àwọn ááyà tọ́lọ̀ fi ń pa àṣẹ lẹ́nu Qur'an ó má pọ̀ o. Wala nastati'u istiqsa'aha, àwọn ò ní lè sọ pé a kò gbogbo ẹ̀ wá nítorí ká má fọ ọ̀rọ̀ gùn. Ọ̀rọ̀ lọ́ọ̀bà lélẹ̀ tọ́lọ̀ fi ń pè mí àtẹnukọ́ kánà sí pẹ̀lú kíni, pẹ̀lú ìjẹ́ ẹni déédéé. Wa mina sunna, àwọn àyà Qur'an àti gbọ́nù Qur'an ní ìsìn tọ́ nínú sunna Ànábì Muhammad kọ́, kí ni tí Ànábì Muhammad sọ nípa tí a ń pè ní at-taqwa? Ànábì sallam inú ọ̀rọ̀ rẹ̀, Ànábì ní ittaqillaha haythuma kunt, bẹ̀rù Ọlọ́run Ọba, dìde pẹ̀lú gbogbo àṣẹ tọ́lọ̀, nàró dáadáa, dúró déédéé níbi ìjìnà sí gbogbo tọ́lọ̀ bá ní kó jìnà sí, gbogbo bí tó bá ti bára rẹ̀, a ó bára rẹ̀ ní kọ̀kọ̀ tí ò sẹ́nìkan pẹ̀lú ẹ̀, ó dẹ̀ rí opportunity àti ìhùwà bàjẹ́ kan, make sure pé o fi ìwà bàjẹ́ yẹn lẹ̀ pẹ̀lú àníyàn pé Ọlọ́run bá ń rí ọ, pẹ̀lú pé Ọlọ́run bá ń rí ọ, o bẹ̀rù ìyà Ọlọ́run bá lójú òfin lẹ̀. Ànábì ittaqillaha haythuma kunta, bẹ̀rù Ọlọ́run bá ní gbogbo tó bá ti bára rẹ̀. Wa atbi'i sayyi'ata al-hasana tamhuha. Ọlọ́run bá Ànábì sallam sọ pé wá fi iṣẹ́ dáadáa tẹ̀lé iṣẹ́ aburú, tamhuha, iṣẹ́ dáadáa ni yóò pa àṣìṣe òun, yóò pa iṣẹ́ aburú tó ṣe, yóò parẹ́. Ìyẹn ni pé jẹ́ kí iṣẹ́ rẹ̀ kó pọ̀ ju iṣẹ́ aburú lọ. Tí iṣẹ́ rẹ̀ bá ti pọ̀, iṣẹ́ rẹ̀ nì yóò máa pa àwọn ẹ̀ṣẹ̀ nì, yóò máa parẹ́, yóò máa parẹ́ fún ẹ. Ànábì wa ni wa khaliqin nas, wá máa bá àwọn ènìyàn gbé, máa bá wọn gbé, máa bá wọn ṣe ìbálò, ìbágbé pẹ̀lú àwọn ènìyàn, bí khuluqin hasan, pẹ̀lú kíni, pẹ̀lú ìwà tó dáa, pẹ̀lú ìwà tó rẹwà. Hadisi eléyìí, ẹ rí i pé lọ́wọ́ kan òun náà jẹ́ ká mọ̀ wípé ká ní ìbẹ̀rù Ọlọ́run Ọba. Imam Ahmad wọ́n kọ hadisi jáde inú musnad wọn, ìdí ẹlẹ́karùn-ún, abala 153 àti abala 158 àti abala 177. Bákan náà al-Imam Tirmidhi àwọn náà kọ hadisi jáde inú súnáni wọn, hadith 1987. Bẹ́ẹ̀ náà ni Imam Ad-Darimi àwọn náà kọ hadisi jáde inú hadith 2794. Bákan náà hadithi Imam Hakim àwọn náà kọjá nínú Mustadrak títí Imam Hakim, ìdí alákọ̀ọ́kọ́, abala 121, tó jẹ́ pé hadith 1000 and hadith 178. Abu Nu'aym àwọn náà kọ hadith jáde nínú tírà Al-Hilya, ìdí ẹlẹ́kẹrin, abala 378. Wal Bayhaqi, bẹ́ẹ̀ náà Imam Bayhaqi àwọn náà kọ hadith jáde fi Shu'ab al-Iman, hadith 8026 min hadith Abi Dharr al-Ghifari radiyallahu anhu. Nínú hadith Abu Dharr al-Ghifari, hadith Abu Dharr ló gbọ́ hadith látọ̀dọ̀ Ànábì Muhammad sallallahu alaihi wa sallam. Qala Tirmidhi, Imam Tirmidhi sọ pé hadithun hasan, hadithi hadith tó dáa ni. A rí i pé àṣẹ ni Ànábì ń pa wá lẹ́sìn. Ó ní ittaqillaha haythuma kunta, gbogbo ààyè tó bá ti bára rẹ̀, ó dá wà ní kọ̀kọ̀ ni, ó wà láàrin àwọn ènìyàn ni, Orí àǹfààní àti ìhùwà bàjẹ́ kan, afẹ́ kó o fi ìbẹ̀rù ọlọ́ọ̀bá kó o fi gbé ìwà bàjẹ́ jù sílẹ̀. Èèyàn máa bára rẹ̀ nínú lẹ́ngbà mi lónìí kan lẹ́ni tó já sí pé ó fẹ́ hùwà bàjẹ́, bóyá ọtí ló gbélé yìí, àtẹ̀rìn ẹlẹ́dẹ̀, àtọmọbìnrin kan tó ṣe rùmúrùmù, wọ́n fẹ́ máa bá ṣe zìnà. Afẹ́ kó já sí pé ìbẹ̀rù ọlọ́ba wọnú ọkàn rẹ̀, kó dẹ̀ fi gbogbo ìwà bàjẹ́ yẹn kó fi lẹ̀ lẹ̀. Nàdíbí sọlá ni pé taqillaha haythuma kunta. Àárín àwọn èèyàn náà ló ti bára rẹ ni, afẹ́ kó o máa bẹ́ẹ̀ pẹ̀lú ìpayọ̀ ọlọ́ọ̀ba. Wọ́n pè ọ́ lẹ́yìn olùjẹ́rìí sí nǹkan kan, afẹ́ kó o jẹ́rìí ní ìjẹ́rìí tó ṣe déédéé, má ṣàbòsí. Gbogbo àyè tó bá ti bára rẹ, gbogbo ibikíbi tó bá ti wà, máa wà mẹ́ pẹ̀lú ìkíni ìbẹ̀rù Ọlọ́run ọba. Wa khataba Rasulullah sallam fi hajjatil wada. Anabi sallallahu alayhi wa sallam ó ṣe kútúbà, ó báwọn ènìyàn sọ̀rọ̀ nígbà tí anabi ṣe hajj ìdágbére, hajj ìdágbére tánàbí ṣe. Níbi kútúbà rẹ̀, wa amara nasa bittaqwa, anabi pa àwọn ènìyàn láṣẹ pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run ọba. Wa fi khutabin kathira. In fact, kìí ṣe yí pé níbi hajj ìdágbére tánàbí ṣe nìkan ló ti pa àwọn ènìyàn láṣẹ pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run ọba. Gbo ọ̀pọ̀ ọ̀pọ̀ kútúbà tánàbí máa ń ṣe, yìí máa ń sọ̀rọ̀ bẹ̀rù Ọlọ́run ọba lọ́pọ̀ ọgbà. Ya'muru nasa bittaqwa Allah, ànábì máa ń pa àwọn láṣẹ pẹ̀lú kíni, kí wọ́n jẹ́ ẹni tí ó máa sọ àwọn òfin Ọlọ́run ọba, kó jẹ́ ẹni tí ó máa tẹ̀lé àṣẹ tọ́lọ́run, kó jẹ́ ẹni tí ó máa jìnnà sí tọ́rọ̀ bá ní àjìnà sí, kó lè jẹ́ ẹni tí ó máa gba ntí Ọlọ́run bá fún wa ní rògbọ́ lódodo. Kama fi hadith Abi Umama radiyallahu an, gẹ́gẹ́ bó ti wá nú hadith Abi Umama, ìyọ́nà náà kó máa bá Abi Umama, ó ní taqullaha, ó lánàbí sọ pé ẹ bẹ̀rù Ọlọ́run ọba, ẹ bẹ̀rù Ọlọ́run, wa sallu khamsakum, ẹ sì máa kí, ẹ máa ṣe sọ́lá wákàtí márààrún yín lójúmọ́ kan kó máa pé. Ara bẹ̀rù Ọlọ́run ọba nìyẹn. Wa sumu shahrakum, ẹ sì máa gba ààwẹ̀ oṣù yín, àwẹ̀ oṣù Ramadan. Wa addu zakata amwalikum, ẹ sì máa fúnni ní zaka dúkìá yín, àwọn tọ́lọ̀ bá ní kẹ́ ẹ fún Ọlọ́ni ẹ, ànábì ni ẹ máa fún wa, ẹ máa yọ. Wa ati'u umara'akum, ẹ sì máa tẹ̀lé àwọn aṣíwájú yín, àwọn olórí, àwọn tẹ́bi sí olórí fún yín, àwọn tí wọ́n ń darí, tí ètò ìlú ń bẹ lọ́wọ́ wọn, tí wọ́n ń darí ètò nílùú, àwọn umara. Ànábì ni ẹ máa tẹ̀lé àṣẹ wọn, ẹ má yapa òfin wọn. Tẹ́ ẹ bá ti mójútó àwọn nǹkan wọ̀nyí, tadkhulu jannata rabbikum, ẹ wọ àlùjánnà Olúwa yín, ẹ wọ ọgbà dẹkùn, ọgbà dẹ̀ra Olúwa yín, ẹ wọ. Hadith eléyìí akhrajahu Ahmad, Imam Ahmad wọ́n kọ hadith jáde inú musnad wọn, ìdí ẹlẹ́karùn-ún, abala 251, tabari tún wo abala 262, àrí àdìsí bẹ́ẹ̀ insha Allah. Bẹ́ẹ̀ náà ni al-Imam Tirmidhi, àwọn náà kọ àdìsí jáde, nàmbà 616, hadith 616. Wa Tabarani, bẹ́ẹ̀ náà ni al-Imam Tabarani, àwọn náà kọ jáde fi Shamiyin, hadith 1967. Wa Ibn Hibban, bẹ́ẹ̀ náà ni Ibn Hibban, àwọn náà kọ jáde, taba wọnú tírà wọn, ìdíyẹlẹ kẹwàá, abala 426, hadith 4563. Wal Hakim, Imam Hakim, àwọn náà kọ jáde, hadith 1741 nínú ìdí alákọ̀ọ́kọ́. Wal Bayhaqi, Imam Bayhaqi, àwọn náà kọ hadith jáde fi Shu'ab al-Iman, inú tírà Shu'ab al-Iman, ìdí ẹlẹ́kẹfà, ìdí ẹlẹ́kẹfà àti ìdí ẹlẹ́karùn-ún, hadith 1348. Wa ghayruhu, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́nú àwọn olùmọ̀. Al-Imam Tirmidhi wọ́n sọ pé hadithi hasan sahih, hadithi ni tó lálàáfíà tó dáa. Wa qala al-Hakim, Hakim sọ pé Sahihun ala sharti Muslim. Hadithi yìí, hadithi ni tó lálàáfíà lórí májẹ̀mú ìmáàmù Muslim. Wa wafaqahu Zahabi. Hadith yẹn tabawa hadith 3233 ari hadith yẹn inshallah. A tó Sheikh Rabi lábẹ́ àwọn hadith wọn ni awamirun kathira, àwọn àṣẹ tó pọ̀ gán nínú àwọn hadith Ànábì wa Muhammad bi taqwa Allah, tí ń kọ́ wa, tí ń sàlàyé nípa kíni ìbẹ̀rù Ọlọ́run wa. Waradat fil Qur'an, ó wà nínú Qur'an, wà fi sunna, bẹ́ẹ̀ náà ni ó wà nínú sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. So inshallah ibi tá a ti dúró ní pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ̀yin ọmọ ya, wàláhì, a ní láti ní tí a ń pè ní ìbẹ̀rù Ọlọ́run ọba. Ìbẹ̀rù Ọlọ́run ọba ló mú yàn sódodo. Ìbẹ̀rù Ọlọ́run ọba ni ó jẹ́ kéèyàn ó lè wò pé mi ò wá ìyọnu anybody, ìyọnu tọ́lọ̀ ọba ni mò ń wá. Ìbẹ̀rù Ọlọ́run ọba ni. Torí pé ìgbà mi máa ń bẹ ẹlòmíì ìyọnu yẹn ní wá, kò sí tó kàn bí ó bá ya pọ́lọ́ba kó ya pọ́lọ́ba, kíyẹn sá ti máa yọnu sí i. Á rí pé irú ẹni bẹ́ẹ̀ ìbẹ̀rù Ọlọ́run ọba rẹ̀ ó kù díẹ̀ kàtó. Ìbẹ̀rù Ọlọ́run ọba ni ó jẹ́ kí èèyàn ó lè jìnnà sí àwọn ìwà àbàjẹ́, zina, olè jíjà, irọ́ pípa, àbòsí, ìrí òdodo àìmọ́fẹ́ tẹ̀lé, kéèyàn rí òdodo kó mọ́fẹ́ tẹ̀lé òdodo náà. Ìbẹ̀rù Ọlọ́run ọba ni ó jẹ́ kéèyàn lè jìnnà sí gbogbo àwọn kan wọ̀nyí. Ìbẹ̀rù Ọlọ́run ọba ni ó ṣe èèyàn ní ẹni déédéé tí ò ní jalábòsí. Gbogbo bí tí èmi àtẹnìkọ̀ọ̀kan wá kù sí, ẹ jẹ́ ká wò wò, ṣé bẹ̀rù Ọlọ́ọ̀ba wa kún tó? Ṣé ìpáyà wa kún tó? Tá a bá rí àǹfààní àti ṣèbàjẹ́, ṣé ìbẹ̀rù Ọlọ́ọ̀ba ti ń bẹ pẹ̀lú aṣọ lè tì wá kò ń bí ìbàjẹ́ náà? Kémi àtẹnìkọ̀ọ̀kan wa ká wúra wa wò. Abẹ́lẹ́ ọba subhanahu wa ta'ala kí Ọlọ́run kó ṣàánú wa, kó fi ọ̀rọ̀ rẹ̀ kó fi àjùbá yìí lọ. Èyí táwí tó ṣe déédéé, abẹ́lẹ́ ọ̀kọ́ lọ́mọdún wọn ládàá rẹ̀. Àwọn àyíká gbà ṣe mistake, abẹ́lẹ́ Allah kọ́lọ́n kó ṣe àmójúkúrò kó sì fún gbogbo alápapọ̀. Wala la ilaha illallah. Inshallah ibi tá ti dúró lè ní tí Ọlọ́run bá Allah bá sọ adìọlá, a ó tẹ̀síwájú pẹ̀lú ìgbọ́nà. Subhanaka Allahumma hamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.